So baby, mi mọ nǹkan tó ní pé a fẹ́ sọ tó serious pé yẹn tó fi gbé mi wá bí o.
Àwọn baby, ọ̀rọ̀ yẹn serious gan, serious.
Because bóyá pè mí yẹn, ó rí bákan.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni.
Baby, kí ló ṣẹlẹ̀? Bóyá pè mí yẹn pé something serious ló fẹ́ bá mi discuss, àyà mi ti já náà.
Ó serious gan, ó serious gan, wàhálà.
Ó serious gan.
Ẹ but baby, jẹ́ ká order nǹkan.
Má bàa bọ̀.
Kí la máa rà?
Ní sùúrù náà, ó fẹ́ máa ya picture yẹn náà. Ó ní pé ní sùúrù, gbé kámẹ́rà ilé náà náà.
Báwo mo ṣe ní ya picture? Ẹbí mi, mo ní mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Ẹ tell me if that thing is serious, kókó bá mi sọ̀rọ̀ náà náà.
Ẹyẹ ni mí.
Ó yá, kókó tiẹ̀ jẹ́ ká order nǹkan náà. Kí ni ká rà?
Ọ̀fẹ́ jèrè ni.
Waiter àbí àwọn.
Kí ló tún fẹ́ order?
Ká rà nǹkan sórí table náà.
Ẹ kó lè mú table water wá náà, wá lè
No, baby, jẹ́ ká wá nǹkan like bóyá ká order oúnjẹ, àwọn milkshake, àwọn bóyá bí Hennessy, àwọn.
Àbíkú àní kò fi láyé tó ti kó wáyé rí.
Ah, sábẹ́ ṣe get together party ni.
Nítorí táwọn èèyàn bá tiẹ̀ rí table wa ń sìn, wọn máa lè ṣe fídíò, máa lè post pé.
Ó ní pé something serious ló ṣe gbé mi jáde, ó sọ pé table náà.
A máa sọ̀rọ̀ bọ̀, a lè máa jẹ́ kí table wa empty báyìí.
A ní kó má ya picture.
Ikú máa pa ẹni ta ni ẹ.
Ah, kí ni problem ẹ? Mo ní kó jẹ́ ká ra nǹkan sí orí table, kó jẹ́ ṣé bí mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bá mi sọ̀rọ̀, mo ń gbọ́.
Èmi kọ́ mo ní problem ni.
Ta ni ẹ.
Wọ́n ló ní problem, èmi kọ́ mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Mo ní ká ra nǹkan sórí table ká because o mọ̀ kó bí má jẹ́ ká pariwo bí ìwà yẹn sìn, jẹ́ ká ra nǹkan sórí table because àwọn èèyàn lè máa kọjá kókò rí empty table báyìí, ó mọ̀.
Jẹ́ kán rí empty table, wọ́n mọ̀ pé A ní problem, a ní class.
Jẹ́ kán mọ̀ pa ní class.
Problem la ní, a ní class.
Ẹbí àwọn bẹ̀rẹ̀ fèsì.
Ah, ó pè mí pé problem wà ló fẹ́ bá mi sọ̀rọ̀ nísìnyí, wọ́n bá mi sọ̀rọ̀ class.
Kí wọ́n ń lù
Class kọ́, lecture room ni.
Jẹ́ ká ra nǹkan sórí table náà.
A lè ra kọ́kọ́ sọ, àní kò má ya picture.
Ṣé bí table ṣe máa wà empty lélẹ̀ wà ní?
Jẹ́ kó wà empty.
Báwo ló máa wà
Ó tún ti
jẹ́.
empty káàkiri? A fẹ́ máa sọ̀rọ̀, à ní mo máa zip kankan ni.
Zip, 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 zip ṣòkòtò tó dé kò títò. Kí ló fẹ́ máa zip kiri?
Àmàjírí alájọ.
Kí ló fẹ́ máa zip? Kí ló fẹ́ zip lẹ́yìn ṣòkòtò tó ti zip? Ní kó fún ẹ ní table water jàre.
Mi ò lè mú table water.
Ìyanu ti ṣe, ó tún ti ṣe.
Ah, ẹ ṣe bí mo pè wá síta pé kò wá ká mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀, mo lè ti bàrẹ̀, mo fẹ́ ṣe fídíò, mo fẹ́ àkóso ìtẹ́bù ẹ, kí ni problem ti ṣe? Ṣe bí mo fẹ́ sọ̀rọ̀ fún ẹ ní problem mi kọ́ ni wọ́n dẹ̀ ní sùn pé jẹ́ ká kọ́ àkóso ìtẹ́bù náà, má lè máa sọ̀rọ̀ fún ẹ later.
Sọ fún mi pé o fẹ́ discuss something serious pẹ̀lú mi, o lè fẹ́ máa order, o fẹ́ máa ya
Ṣe bẹ́ẹ̀ mi mo pè ẹ́?
Wèrè.
Ṣe bí mo sọ fún fẹ́ discuss nǹkan tó serious, mo lè ti débi báyìí nìyẹn, jẹ́ ká àkóso ìtẹ́bù á lè wá báyìí kíkà kò máa sọ̀rọ̀ kí table wa empty báyìí.
Máa sanwó ẹ̀.
Ẹ máa wo bí
Báwo máa sọ, máa gbé mi jáde, máa sanwó ẹ̀ fún kí nìyẹn?
Gbé bàjẹ́.
Wọ́n èmi kan tí kò tó sọ̀rọ̀ tẹ́lẹ̀, ta ló fẹ́ jókòó tiẹ̀ mọ́?
Wà náà.
Wá bo.
Wèrè ti ṣẹlẹ̀.
Owó ọlọ́kadà tí mo fún yín tàn fún 3K, bá mi tẹ̀.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni.
Ọ̀sẹ̀ lè yọjọ nǹkan tó serious.
Ajé.
Nǹkan tó wọ̀ náà.
O tí wọ́n fẹ́ jáde pé mo fẹ́ sọ̀kọ̀ fún ẹ, báwo mo máa ṣe máa wọ́n rà?
Aláyé, o fẹ́ fi mí jáde ni. Má máa parọ́, o fẹ́ fi mí jáde, o fẹ́ fi mí snap, o fẹ́ fi mí achieve picture àti video fún weekend. Bá mi tẹ̀ owó ọ̀kadà tó gbé wá.
Ibo tó gbẹ́ mi wá, ìwà ṣe ó wá ṣe fídíò, ṣe snap.
Aláyé, ṣí àpò ẹ̀kọ́ tẹ̀ fún mi.
Òun náà ní ẹ̀sìn kóra nǹkan sórí table náà, ẹ bá ti fẹ́ ṣe snap gan.
Ẹ má bà tèmi jẹ́, mi ò ra nǹkan kan, ẹ ti bà tèmi jẹ́, ibi tẹ́ bàjẹ́ dé ti tó.
Nǹkan kala. Ṣígbà ẹ̀mí ẹni ní jẹ́.
Ẹ táwọn mi padà fún mi.
Ṣígbà ẹ̀mí ẹni ní jẹ́.
Mọ̀ pé lórí burúkú báyìí.
Wọn náà ló kó ní burúkú náà mi.
Ta ló kọ́ burúkú rẹ̀? Àbólòṣì ni ẹ.
Aláyé, dá mi lò, dá mi
Èmi ò lówó kankan tí mo fẹ́
Are you whining yourself?
Padà síbí náà, má jẹ́ rọ fáńdù ẹ.
Ọjọ́ máa gbá.
Ẹ fẹ́ rí wèrè.
Ọkọ̀ ṣe bígẹ̀ wọlé ni ó máa dákó ṣe bígẹ̀ bọ́ta. Kọ́ra tẹ́tí kan kémi ò ní tìjú tèmi.
O ti kọ́kọ́ tiẹ̀ ti bà bí gẹ̀mí jẹ́ náà because mo expect gbogbo table kú kọ́ máa wọ
Tébù òde ti kún nìyẹn. Tó bá ti fẹ́ kí n yẹ̀yẹ́ ẹ̀, ọ̀rá tẹ 3K mi fún kó lè fi tájì sórí ẹ̀ kó bọ́ta kó máa lọ.
Mi ò ní.
Wá tẹ̀.
Òun wà ní mi.
Dá mi lóhùn. Ah, tẹ sí òbí kó lè fi tájì sórí ẹ̀ kó bọ́ta kó máa lọ.
Section ìpè la wà báyìí.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára o.
Mo tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Location manager Àmàjìrì wà.
Oya, 9044783241, òun nìyẹn. Ah, má dojú tirẹ̀, rọra bá mi fi tájì sórí ẹ̀. Cash mo fọlọ́kadà, cash má gbà sápò padà tí má ti lọ ilé.
Wọ́n fojú burúkú mi o.
Fi sí kó má lọ.
Mo rí ọkàn ẹ̀jẹ̀ lọ.
Ṣé lórí burúkú ni ẹ ni?
Mo ti gbọ́. Mo dẹ̀ ti gbà.
Tó yá wèrè rí ni.
Wèrè gidi ni mí.
Mo ní ká.
Wèrè pọ́nbélé níyà.
Fọwọ́ mi lẹ̀, fọwọ́ mi lẹ̀.
Bá mi tẹ̀ ẹ́.
Ìkàlẹ̀ mi.
Ó ṣe ya oníṣẹ́ báyìí náà.
Oníṣẹ́ ni mí.
Èmi àrẹ́kà.
Aṣọ kan mo ní.
Ìkà ni mí.
Tíẹ́tà o.
Ó ti ta gidi bí gúgúrú.
Hey, problem. Àṣìgbé wọ́ọ̀dù.
Ó, àà, wọn ò gbé mi dáadáa ní wọ́ọ̀dù.
Àwọn tẹ̀ ṣe pàdé ẹ̀ náà.
Orí ìrìn tó wà náà ni.
Orí burúkú bẹ́ẹ̀ jà. Ọlọ́run má tiẹ̀ jẹ́ bá wọn. Gbà.
Má lọ.
Ayé ẹ̀ lè sọ.
Má lọ.
Àṣìírí.
Bọ́tà.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.